Èèyàn mi, ẹ wò ó, ó lágbára. Ibi tọ́rọ̀ Mohbad dé tó dé dúró lọ́wọ́ tá a wà yìí ni wípé àfi kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ interrogate bàbá Mohbad. In fact, ẹ wo, ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Mi ò kàn fẹ́ wá máa mú wá fún wa kí má máa sọ gbogbo ẹ̀tọ́ fún wa ni. Òun ni ó dàbí nǹkan ní ìdí kan interrogate bàbá Mohbad because there is something is fishing, fishing is something. Ẹ wo, ẹ wá lọ gbọ́ bí àwọn arákùnrin bí wọ́n ṣe sọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
She has been contradicting herself. And these are the contradicting she's doing to herself are weapons for the police to use. But if the police are ignoring those weapons, I'm disappointed in the Nigerian populace, the government as a whole. That is me. I don't know any other person. I'm sincere.
Even the mother.
I'm sorry to say.
Ṣé ń gbọ́rọ̀?
Wait, wait, Yomi. I'm sorry to say. Baba Mohbad's followers, they can come tomorrow or today for me. I don't care. If Baba Mohbad cannot be coming out now to say Mohbad died on the 11th, not as on the 12th you were both saying. Let's stop all this nonsense. Whom are they fooling? Baba Mohbad should be invited for interrogation. I'm sorry to say. Lóòótọ́ òun lọmọ ẹ̀ kú. He should be invited. They need to be scrutinized seriously, all of them. The entire Aloba family. I'm sorry. The father, the mom, the sisters, the brother, they need to be interrogated. And mind you, Mind you, wait, mind you, Yomi, mind you, Wunmi made a statement to Baba Mohbad the very day Baba Mohbad picked Mohbad's corpse.
Mohbad.
He said, "Baba, ẹ gbé lọ sákùrẹ́ kẹ́ lọ ro." Kí ni meaning kọ́ lọ ro? What motive ló gbé ọ̀rọ̀ yẹn jáde? You see, We are ignoring some vital points, some sleepy vital points.
Àbí?
Let me sincere. Kí ìyàwó ọmọ ẹ tó lè sọ fún ẹ pé gbé lọ ro. There is undertone to it, my brother. Don't let's fool ourselves. Don't let's fool ourselves. It's a pity the police is not doing their job by my own perspective. I'm sorry to say. Egbetokun is my good brother, and I believe being him the IGP now, he has a record and integrity to play on. Not for today, for the mere future when he's no more there. We've known him as an integrity person. Let him keep it up. Let him keep it up. Let's be sincere with ourselves. There are a lot of undertones, a lot of clues to what killed Mohbad. Even somebody who is not an investigator can say this is where this thing comes from. Ibi tá à ń lọ láti dé yìí.
The point I want to ask, I want to even ask now because if you more side the law, at what point in the law will that testimony or the affidavit that Baba Mohbad deposed to will be useful in this case, especially when the nurse who treated Mohbad, who claimed to have treated Mohbad on the 12th, is now being arraigned for negligence? Ṣé negligence for letting a dead body to be a dead body ni or what? Because
Let me tell you one thing. Let me tell you one thing, Yomi. Yomi. The police knows what they should do. Ẹ bẹ́ẹ̀ ká fọ pọlọpọlọ pera wa. Holding that lady for negligence. Coroner has not come out that they are going to prosecute the girl. With all what we are hearing now, and I believe the magistrate in the coroner will be listening to most of you bloggers. And will be listening to what revelations that are coming out, which will be a support and clues when she's making a judgment. Are you getting me? Or making a stand on coroner? Unless they tell me, if we should come back tomorrow and say truly Mohbad died on Monday, the second nurse came to embalm Mohbad, assist us in embalming Mohbad by ejecting all the body in process for embalmment. Unless that. But if that is not, that nurse they detained for 4 months.
No, the point is this. The point is this.
Wait.
The nurse followed them to the hospitals.
Nurse followed them to the hospitals.
Sórí gbogbo yẹn, Yomi, Sórí gbogbo yẹn, wọ́n fi ṣe Shina Rambo fún wa ni.
Was it not maybe that was staged?
I'm sorry to say. Wọ́n fi Brazil wa ni. And secondly, I want you to look at a clue. When Baba Mohbad got into Mohbad house, why did Baba Mohbad came in through the kitchen door, not through the main entrance? Why everybody was coming in? And why did Baba Mohbad, when he came into the kitchen door, went upstairs straight? I'm an investigator. I told them I'm an investigator before I retired. Apart from practicing law, there are a lot of clues, a lot of clues, a lot of clues dangling under the roof of the Alobas.
Until what I want you to look into now, this thing, look at this side now.
What I want you to look into now, this thing, look at this side now.
I don't know why this thing is always echoing
Yeah.
I don't know why this thing is always echoing when you are.
when you're. Look at this. There is attendance of the nurse, according to them and the hospitals, particularly Kuramed Hospital, that the nurse followed the body to their hospital. So certainly, the nurse was not playing the role of embalmment there. She was playing the role of a caregiver that the patient passed away. But we have to go back to my previous comprehensive and this kind of that look at the whole story.
The whole story.
Sori Yomi, sori ọ̀rọ̀ tó sori statement tó sọ last yìí, I will not support you fully. How do we know that nurse was stage managed to follow them to the hospital? Ẹ má jẹ́ ká tọ́ra wa, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. All these things we are seeing from Tuesday that they declared Mohbad dead, that he died on Tuesday, as they narrated it to us.
And the point is, why use a second nurse?
There was a planned work from Monday Mohbad died up till that Tuesday they announced publicly Mohbad is dead.
And not for first nurse yẹn kọ́.
A lot of things has gone. And secondly, I want you to look at this. Yomi, Yomi, wait. I want you to look at this. How old is Mohbad? 26 years old. Àbí bẹ́ẹ̀ kọ́? When Mohbad died, what was the lawyer doing in Mohbad's house?
It was 25 at that time. Ṣèbí lára àwọn personal staff ó lè ti gbọ́ kó sáré wà náà.
Ṣèbí lára àwọn personal staff, ó lè ti gbọ́ kó sáré wà náà.
Let me tell you one thing. Ó lè ti gbọ́ kókó. Sorry, let me tell you one thing. I will tell you a short story that happened to somebody who is dearly close to me. That when he died, the wife tó wà nílé, because ẹni yẹn bímọ púpọ̀, ìyàwó tó wà ń bá gbé tó fi kú, brought in a lawyer and they were thumbprinting the baba's finger that he just wrote a will. That was the will he wrote. I attended to that case before I left Nigeria. I've seen a lot of nasty things from Nigerians about cases like this in the past.
Okay, now let's now look at it. Look at it.
Yeah.
We are unable to place a nurse for 11th. Nítorí what I suspect tí mo gbọ́ but I cannot confirm or say is the true picture was that Mohbad was pushed, he hit his head on the floor, gasped, fought for his life, and then went off. Do you understand? But of course, role nurse here is still unclear to me if you are talking about the first nurse. But ibi tẹ́mi fẹ́ ka tìbí báyìí wò tó yẹ pé eventually will make Baba to say, let me just tell my all those stuff that you people did and you package now it's coming out.
Now it's coming out because whatever it is, my brother,
Because whatever it is, my brother, Emil to look at it.
Yep.
I mean to look at it.
If the nurse treated Mohbad on Tuesday, kò sí bó ṣe fẹ́ rí kò lè tó bá yẹ kó jọ Tuesday ní incident ṣẹlẹ̀, bàbá máa bá. So what is looking like is the incident happened on Monday. Are you with me?
And the nurse maybe ó treat tó tọ́ o kò treat o, wọ́n ti ṣe gbogbo tó fẹ́ ṣe, wọ́n ti ṣe bárabàrà, ó ti dọ̀sán, wọ́n ti stage staging tó fẹ́ stage just to show the nurse going with them to hospital and say, "Yeah, you can go." And then they now asked when Baba came, they tried to speak to Baba. Wọ́n kò sí Baba lórí, wọ́n jókòó, wọ́n ṣe meeting, because Baba was also mentioning that he got angry because after they have done a meeting and agreed on some certain things, there was meeting outside meeting that got him angry, that made him to back out of initial meeting tí wọ́n jọ ṣe. So the point is, I don't know where they had the first meeting. Was it physical meeting? Was it on the phone meeting? I we don't know. But with the look of things, they reneged on some certain things that were discussed in that meeting. Òun ló lead sí tí bàbá fi sọ pé I'm standing with the public and get justice for my son. Because tó bá jẹ́ pé jọ Tuesday yẹn ni sẹ́, I am still going to stand on it. Tí n bá dé tó bá sọ pé nọ́ọ̀sì yẹn lọ lé, bàbá wọ́n treat ọmọ mi 4:30, 5 o'clock, kó tó gbé délé padà á máa wọ bí 6 o'clock. So within 2, 3 hours ẹ ti embalm. Who embalmed? Mo wá dé lọ́ní nọ́ọ̀sì ti lọ, because I would still want to stick with the baba pé baba ò fojú rí nurse. But what I'm saying is that if that incident of the 12th, wọ́n sọ yẹn ló ṣẹlẹ̀, there is no way the same prime suspect will be arrested and the baba will not go to, that means why would the baba not go to police station? So it's more like gbogbo àwọn tó kó sí police station yẹn, wọ́n mọ̀ pé they have nothing to do with the case, because there is no way the prime suspect, ẹni tí yóò treat ọmọ mi rí, tó kó injection wá láti ta nígbà tí ò ń ṣe ajá, tí ò ń ṣe ẹranko, ọmọlápẹ èèyàn, human being, and police will now, the point is this: if 4 months police are investigating what killed my son and they arrested some people and I didn't go there, make it make sense. That's what I'm saying.
It doesn't, Excuse me, it doesn't make sense actually. But between me and you and God Almighty, with what my own spirit is telling me, about Mohbad knows a lot. He's not telling the public and he's not telling his followers. You know, when you started this struggle initially, I said it on your platform that they should hold their lovers very well. What killed Mohbad? And I'm still standing on that point. Regarding with all revelations that are coming out. I'm not saying Baba killed Mohbad, but a lot of things is raffling within the family. And I will explain further to you.
Ah, ẹni tó ń dùn mí jù ni tó bá yẹ pé àdúrà ò ní ọwọ́ nu kú Mohbad àbí nǹkan tó jẹ́ pé it's just for him to speak, òun ló ń dùn mí jù kó fẹ́ destroy boy yẹn.
Why? Look, wait, wait, wait. Unless Adura wants to be destroyed himself, let's put that aside. Adura is not a small boy. He's an adult. He's over 21. My brother, Blessing was the one that called their father that Mohbad is dead. Ṣùgbọ́n ẹ ṣe kí ni? Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀, ẹ kására. What is the meaning of ẹ kására? Are you not looking at that angle? Àbúrò ẹ kú, òun sọ fún bàbá ẹ̀, ó dẹ̀ sọ pé kó kására, kó gbà bẹ́ẹ̀. Kí ló lead sí statement yẹn? Kí ló lead sí decision yẹn? I'm now talking to you as an investigator now. Are you getting me? I'm now dipping more into utterances that have been said by all of them. Kí ló ń jẹ́ kására? Ẹ̀dìyẹ mú. Kọ́wọn ọlọ́pàá náà tó bá ń gbọ́ wa, kọ́ máa gbọ́ wa. Kí ló warrant statement bá mi ẹ kására? Ṣé ẹ sọ fún mi pé bí ẹ Blessing ò ní tara ọmọ ni? Ẹ ṣáà gbọ́ pé Mohbad ló wọ lọ léèwé.
Tó dẹ̀ ràn lọ́wọ́, tó means pé nǹkan tó fẹ́ fi sọ fún Mohbad nìyẹn.
Ayé le o.
Òwò náà rí bẹ́ẹ̀. Ìyẹn ẹ̀kọ́ o tó ń gẹ̀ẹ́tì tó ń rọ́ wọn fast tí mò ń mú sílẹ̀ fún ẹ. Pàtó wá wò lọ lọ́jọ́ tí Mohbad kú, kọ́ lọ sí Mohbad. Nígbà tí Blessing máa bọ́ta tó máa sọ̀rọ̀, ó ní boxer àti kọ̀ǹkọ̀ǹ kan fi wẹ Mohbad lòun sọ sínú kíní Mohbad. How are we sure? How is that truth?
Ẹ ṣèbí ibi tó ti gbé òkú Mọ́ṣúárì lọ́ máa ti ṣe yẹn, lọ́ máa ti tó sínú ẹrù ẹ̀ mẹ́ẹ̀.
Wait, wait, wait. Exactly. Wait. Tèmi ọ̀rẹ́ bàbá wọn, òun ló wá gbàdúrà, ló wá conduct service the graveside. Tó fẹ́ sọ fún mi pé nígbà tí yẹn délé, kò sọ fún bàbá wọn ni pé nǹkan tí Blessing ṣe rèé? Àbí bàbá wọn ò ní rí fídíò? Ṣèbí ọkọ máa wà tó máa record kìíní yẹn ń bẹ̀, tó máa lọ play ẹ̀ fún bàbá wọn lé. And secondly, that very day tó pé bàbá pé Mohbad ti kú lóòótọ́, why is Baba so anxious with what the landlord association of where they buried Mohbad said, that they wanted to bury Mohbad that very night? Àwọn ọ̀nà wọn ò gbà. Why the hurry? Torí pé àwọn clues ni mò ń jù fún ẹ yìí. Why the hurry? Between me and you and God, if not for the uproar of the public, they won't exhume Mohbad now. It is gone, it is gone.
Of course.
Before ọjọ́ ti sin Mohbad, bàbá Mohbad náà ti kására lóòótọ́ bí Blessing ṣe sọ, ó ti gbà fọlọ́run. That means the meetings they had, the first meeting they had that they all agreed before Baba Mohbad backed out, wọ́n ti sọ nǹkan tó wà nílẹ̀ pé look, it's gone. Nǹkan tó wà nílẹ̀ tó wàá pín bàbá mi. Why Baba must have backed out from them? Maybe there was a fallout. Baba was saying that maybe Wunmi now look at it pé kí lẹ̀ ń sọ yìí, kò lè rí bẹ́ẹ̀. Ìyẹn ni mo fi ń sọ pé tí mo dẹ̀ tí wọ́n máa sọ pé ibi tá à ń fojú sí ọ̀nà lè má sí bẹ́ẹ̀ o. I'm not exonerating Wunmi o until when proven o. Ibi tá à ń fojú sí ọ̀nà lè má sí bẹ́ẹ̀ o. Kó jẹ́ ibi tá à fojú sí gangan ni ọ̀nà wà o. Mú yẹn kó dì mú sọ́wọ́ òsì ẹ̀. That is why when I go to some platforms, I laugh when they talk. Àwọn platforms kan wà tí mi ò lè lọ lórí justice for Mohbad yìí. There was one platform tí mo dangle sí, platform Paparano. One man they called African TV was talking about you. I purposely came up and thank God Paparano brought me up. Go and ask him. I attacked that man called African TV. Pé kí lọmọkùnrin yìí ṣe fún yín náà tó Ọlọ́run.
Ó terrible gan.
Kọ́mọkùnrin yìí tó dé, kí lẹ mú sórí tébù wá fáwa public? Ẹ kàn ń gbowó wa nínà. Donation ẹ kàn ń gbà, kí lẹ mú wá sórí tébù? This guy has brought two vital informations on the table. The first one, which is the CCTV, Aloba family ló dàrú tá a fi rójú tu ẹ̀. 3 second video ló tún dé yìí o. Dàmọ́lá lòun ti delete. Àgbọ̀n ẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá fún bàbá Mohbad lọ sí zone 2. Ìjọ yẹn náà transfer case padà sálágbọ̀n. And I said one statement. I said, "Who is fooling who?" And that was why I told you earlier, any follower of Baba Who can sit down and think and rethink what I've said today and diagnose it and diffuse it and digest it. If any of them comes for me, they will face the rock of God in Jesus' name.
Amen.
I hate one thing, and what I hate is that àárí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ a máa palàpalàpà is common among we Yorubas. And that is why we can't have an headway. I'm sorry to say, kọ́lọ́un kó dáríjì mi. I'm a Yoruba, typical Yoruba man. Typical Yoruba man and Egba man for that matter. I'm from Ikereku, from the Ogusuada family.
Báyìí sí.
Àwa Yorùbá la burú jù.
Hello.
Àti dé géètì láti ṣílẹ̀kùn ká rí ẹni tó pa Mohbad. But ẹ̀bẹ̀ tí máa bẹ àwọn ọlọ́pàá lẹ́nu, especially the IGP, let the police do the needful. Let the police what? Do the needful.
I'm very correct.
I'm telling you the truth. Let me torí jẹ́ ìsọ̀rọ̀ kan fún Yomi. If the police are ready to do their work, under one week wọ́n á gbẹ́ni tó pa Mohbad síta.
Ló jẹ́ fún lásìkò pé wọ́n ti mọ̀ báyìí gan.
They know. But yẹn tó bá rántí pé the last time tí mo wá sórí platform ẹ̀ kí n tó travel on official assignment, I said one thing. Mo ní ọ̀wọ́n ọlọ́pàá kan ń fi wá ṣe yẹ̀yẹ́ ni because wọ́n rí i pé one, ẹnu wa ò kò; two, we are not hitting the nail with the right hammer. Níbi táwọn kan ti mú right hammer dání ta fẹ́ hit ẹ̀, làwọn kan mú ìṣó yẹn náà ń yí kúrò lẹ́nu hammer yẹn.
Sledge.
Lẹ́yìn lẹ́nu sledge hammer yẹn. I'm telling you the truth. I'm telling you the truth. But I can bet you, Yomi, Aloba family likes it or not, Ogunbanjo family, which is Wumi's family, like it or not, the truth of what killed Mohbad will come out one day.
Yeah, Mr. Olukayode, ẹ Ẹ kalẹ̀, ẹ jọ̀ọ́ tó lọ, èmi kàn fẹ́ béèrè question kan ni torí ẹni ẹ ti ṣiṣẹ́ ní investigation department àti ọjọ́ tèmi ti ń gbé Nàìjà o, Nàìjíríà o, mo dẹ̀ ti ń dì pẹ̀lú ọlọ́pàá dáadáa.
Yeah.
Mo kàn fẹ́ béèrè pé ṣé ọlọ́pàá Nàìjíríà, mi sọ ti lóyìnbó, mi sọ ti anywhere, Nàìjíríà, I'm talking of Nigeria, wípé ó ń ṣe findings, ó ń ṣe investigation, wọ́n fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ṣé Nigeria Police gangan, ṣé wọ́n máa ná owó ara wọn láti fi ṣe investigation àbí láti wá justice?
Excuse me.
Yeah.
Torí ọ̀rọ̀ owó, ẹ jẹ́ ká rule yẹn off. The police is being funded under the budget of the federal government. If there is no an insider, a powerful insider on that case, police will do their job and they will come out perfectly. So don't dispute that. And if the government of the nation Wait, wait, let me land.
Tó bá jẹ́ pé ẹ máa gbọ́ mi, tó bá jẹ́ pé àwọn ẹ jẹ́ ká No, ẹ jẹ́ ká kàn put ẹ pé opponent, tó bá jẹ́ pé àwọn opponent gan wọ́n ń fund àwọn people yìí nǹkan?
Let me land, brother. Let me land. They may not fund them. Opponent ò ní fund ọlọ́pàá straight. If the opponent are powers to be in that country, they will talk to the superiors. They won't talk to all these Senegals talon buy. And it will not be a money issue because they are policy deciders. Are you getting me? Yes, sir. We will work accordingly. Ọwọ́ even the commissioner of police tó head Lagos State gan, ó lè má mọ̀ wọn tó wà nídìí case yẹn. Ó yẹ kó máa gbọ́ directive ni. Even IG, I'm sorry to say, ó lè má mọ̀ nípa àwọn tó wà nídìí kìíní yẹn. Ó kàn máa gbọ́ word láti upper hand ni. Ẹgbẹ́ tó kù, this is what I want you to do on that case.
I don't
Get it straight.
And it's done.
I don't think this current IG is the one tó wà ń bẹ́gbà tí Mohbad kú yẹn.
It's not. It's not. Egbetokun is not.
So there is a possibility he only inherited asset and liability. So he might not know.
God bless you, my brother. The same thing happens to the commissioner of police in Lagos now. He inherited the ability and expenditures and excesses of Mohbad's death. They cannot write a comprehensive report about that thing. Get that straight. And again, if the government is sincere, as I'm telling you, Yomi, and the government wants to clear their name, clear the name of Nigeria from this issue of Mohbad, let them transfer that case to DSS. If they are sincere, let them take it away from the police. Fine, we say the police are corrupt. Agreed. Let them give it to DSS to investigate. Let them hand over all those culprits to DSS.
Wọ́n máa kà bó.
Yomi, you know what I'm saying. That is why I said earlier, if the police or the Nigerian government, I'm not even saying the police anymore. If the Nigerian government wants to unravel the death of Mohbad, it doesn't take them 2 weeks.
Sure.
They will unravel it out.
I even like this.
Sure. Yeah.
You have just given me the angle at which I should now look into if they try to do abracadabra at this party.
I'm telling you the truth.
The president ló bàbá that's the president of Nigeria.
God bless you.
Èmi ìhò pant and singlet máa fi protest ní iwájú Aso Rock. Ẹ máa wò ó bọ̀ very shortly. Tọ́ba ti ṣe nọ́mbà. Before them àti right president.
I'm telling you, see, let's be sincere with ourselves. We are getting a lot of bashing outside the country about dirty happenings in Nigeria. And the government and the present president today is not happy about it. Not everything comes to the limelight of the president. Èyí tó máa fẹ́ kí president gbọ́ ló máa gbọ́. We are getting a lot of bashing from international communities with all the dirty things happening. I was watching a video.
Àwọn embassies embassies yẹn náà ló máa sọ, wọ́n máa sọ gborúkọ àwọn tó ń ṣe kínní yẹn, wọ́n ti ní orúkọ àwọn tó ń lò.
I'm watching a video.
Wọ́n máa gbọ́dọ̀ bá president láìpẹ́, ẹ bá wòran. Nọ́mbà máa bà wọ́n.
Are you getting me? Why are they banning some of our senators, our ministers from coming to US, revoking their visa? With the diplomatic passport all of them are carrying. They are revoking them. So that is where we have to look at it in a very holistic way. Holistic in the sense that is the president even aware of this?
No, he is not. Ọkọ̀ lórúkọ president.
God bless you.
Ọkọ̀ lórúkọ president.
God bless you. Nǹkan tẹ́ bá pé DSS ló máa dá sí. Tí ọlọ́pàá bá sọ pé wọ́n fẹ́ ṣe forensic fún forensic lẹ́nìí, wọn ò ní equipment ẹ̀, wọ́n ń gbé lọ bá DSS ni.
That was
DSS is no
what they want to do at zone two.
Eh? What do you say?
That's what they want to do at zone two. Bẹ́ẹ̀ lọ́fẹ́ gbé lọ zone two.
Wọ́n máa gbé lọ bá DSS ni, ọ̀ ní ó lé DSS lónìí. So if the government is sincere, why can't they transfer that case to DSS and let DSS come back and give the entire public a comprehensive report about the death of Mohbad? That is another clue, Yomi, we should be looking at now.
If you want that to happen in this Mohbad case, a huge peaceful protest we need to break out.
Well, you see, let's be sincere with ourselves.
And
It's high time. It's high time.
that's why they are doing everything that we should not, an actor should not lead one.
It's high time. It's high time.
You know, with an actor leading one, people, what are they?
Is
But trust me,
My brother, my brother, I know the present president will not want what happened in the EndSARS to happen again. He won't want it.
And that is the born truth. Don't let us disturb ourselves.
But now, let me ask final one.
Yes.
The 11th that Baba Mohbad now deposed to, where will it be useful under the law? In your own opinion.
Check the 11th. The 11th. It will be useful. It will be useful.
Where? Where?
One, from the beginning of the case.
Where? No, they charge the matter to court.
Now, God bless you. As they've charged the matter to court now, we've had different statements from different people. The wife, even the father, who is now coming out today to tell us he died on Monday. Everybody was saying Mohbad died on Tuesday, including his father. Up till one year Mohbad died, Baba Mohbad was still telling the world and the public that he died on Tuesday. So how did he know Mohbad now died on Monday? That is why I said that is wait, that is why Baba needs to be interrogated.
That's what I'm saying. That now that he has come forward to say that
Baba need to give the police or any authority investigating that case why he now changed his narrative that it was not Tuesday Mohbad died, Mohbad died on a Monday.
Baba was invited to Zone 2.
Uh-huh.
But the day he got there, they took the case file away from Zone 2.
Let me tell you one thing. It was not Baba that took that case away from Zone 2.
I know it is not the one.
The powers to be not gbé case yẹn kúrò Zone 2. And I can tell you it's an allege. I'm alleging Baba that Baba knows the powers to be. If it's not so, may God forgive me. Are you getting my point? May God forgive me.
Yeah.
If it's not so. That is why I said allege. Yomi, as I've told you, we've gotten to the clue. And how have we gotten to the clue? It is because of all statements surrounding the case. Thank God Wumi came out to give those interviews later, later, to contradict herself and to contradict the family, whereby helping the investigators on this case on the old streets. Are you getting my point? So that is it. As I've said earlier, I appreciate you. I thank you.
Let me just give this one.
God will continue to strengthen you and will continue to be with you.
I want
I'm listening.
Hello, are you there?
I'm here. I'm here. I'm listening.
Bọ̀bọ̀.
Hello.
Hello, yeah. Yomi, I'm listening. I'm with you.
What I will say is this:
Yep.
Mohbad is going to get justice.
For sure. Whether you are still whether you are pursuing it or you are not pursuing it, Mohbad will get justice.
Are you there, Olukayode?
Take my words today.
Exactly. And the truth of the matter is this: by the time he's going to get justice, it's going to go with anybody not knowing what is going on until the truth is going to come out.
Exactly.
And it will happen.
I agree with you. I've told you one thing, Yomi.
It will happen.
I've told you one thing, Yomi. Either you decide to continue or you don't continue. Mohbad will get justice.
Of course, most definitely.
Do you know what some people in the diaspora they are doing? They don't come out to talk. Do you know what they are doing? That is why I said to the Nigerian government, let the government rise up and do the needful to erase the shame and the ugly face of Mohbad's death away from Nigeria. That is
But kò ń ṣe nǹkan tá a máa kánjú.
Sorry, let me tell you one thing.
Ẹ jẹ́ kó to ilé irọ́ tó fẹ́ tò.
Yomi, mo sọ̀rọ̀ kan fún ẹ earlier, ṣé lórí Supreme platform ni. Mo ní A ti dé géètì tán, ká sílẹ̀kùn ló kù.
I know.
Tó ní gbogbo èyí tó ní kálukú wọn ń ṣe, àti Wùnmí o, àti Blessing o, àti Àdúrà o, àti ìyá Mohbad o, wọ́n ń ṣe comedy fún wa ni. Kò dẹ̀ ní dakamari comedy wò lórí show yìí. That is the way me I will put it.
Ó ga o.
Justice will come because why? Bọ́ọ̀ yẹn ò sùn. Torí woman Òyedè yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn, èmi ò ní kó dànù torí ọmọ àgbà ni mí. O ò lè ṣe irú iṣẹ́ tí mo ṣe kó má yálé àgbà, àfi tó bá fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò ni.
Àbí?
I won't lie to you.
Àràgbé ní ilé ayé.
Bẹ́ẹ̀ nítorí Bíbélì tá à ń kà gan, olówó ó ní Bíbélì gan sọ pé Olúwa dá ewéko fún ìlò àwa ẹ̀dá ni, ká má fi ṣe bí ni, àbí bẹ́ẹ̀ kọ́? That is it.
Bẹ́ẹ̀ni. Thank you so much. Thank you.
God bless you, my brother.
All right. King's Entertainment, let's have you then, Tunisco, because we're going to be rounding up very shortly. Akọ̀ṣẹ́lẹ̀ just to cover for Supreme. I don't know if she's back. Is Supreme back? Mr. Olukayode, is Supreme back?
I didn't bother going back to our platform. It is because you were on that platform that was why I stayed on that platform and I came up.
Oh, okay. I just want to know so that it won't be like I want to know if she's
I only go to two platforms, your platform and Tenny Omologo's platform.
Thank you so much. Thank you.
Because that is where you hear the truth. And that is where the truth prevails. They may not like what people are saying, the two of you are doing or saying, but you are talking the truth. And you are bringing out the truth. That is me.
Thank you.
God bless you.
Thank you, sir. Thank you. All right. I don't know if King's Entertainment is there. She's not there. Tunisco, are you there?
Good evening, sir.
Good evening, Tunisco.
Yeah, good evening, everybody.
Oh, okay, Prince.
Yes.
I called Tunisco, not you, Prince. Oh.
Okay, sorry.
Tunisco, are you there?
Yes, I'm there. Yeah.
Do you have anything to say?
Yeah. You continue.
Because I'm rounding up in the next 9 minutes. I'm going to round up this stuff because I only did this for a temporary stuff. Mo ti ṣe show lọ́sàn-án. So, òní energy àti máa ṣe show méjì lọ́jọ́ kan. Okay, in the absence of anything, Prince, what do you want to say?
Good evening. I really appreciate what Daddy Kayode said. He brought out some valid points, like very useful points. And tá bá máa work pẹ̀lú all these some of the things he said, it will really help in bringing out or finding the culprit behind this issue. You get? And then àwọn ọlọ́pàá ó láwọn ọlọ́pàá tẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ yìí, but wọn ò ní agbára láti pé àwọn fẹ́ ṣe anything láì jẹ́ pé wọ́n gba order. That's the problem on ground. There are people that are officers that are willing to do this thing, to sacrifice their time, even their finance, their money to find out the truth. But wọn ò lè ṣe anything. If this case can be transferred to DSS, Ọlọ́run, within a week, 5 days, ẹ ti mọ gbọ́ báwọn yẹn sí, wọ́n sì mọ kà tẹ́gbẹ́ everybody go ti mọ̀ pé àwọn ti wà nínú big problem. So Ọlọ́run can help wa ni if this thing is not going, still going this way, a ní láti ṣe protest just to take this case off from the police, kí àwọn DSS kó take over. Tí ì bá ṣe pé nǹkan kan bẹ, àwọn ẹnìkan bẹ láti òkè tí wọ́n ń dá justice yìí dúró o. Tí ò bá ti síbẹ̀, fine, I think DSS will do this thing once and for all. That's what I have to contribute.
Thank you. All right. We have just about 7 more minutes. Do we have? Okay.
Yeah.
So,
Yeah. Ó ní nǹkan tó ń sọ yẹn náà ló lè dá táwọn DSS bá lè continue pẹ̀lú, especially lórí fóònù tí wọ́n ò rí, tí wọ́n fẹ́ gbé fídíò yẹn jáde, káwọn yẹn tiẹ̀ continue láti bẹ̀, kí wọ́n take over láti bẹ̀ gan-an.
A máa mọ ibi tá à ń lọ because nǹkan tó wà lórí fóònù yẹn máa pọ̀, ó máa ju nǹkan
Process the process tó máa gbé DSS wọlé yàtọ̀. It has to be the mandate of the State Executive Council headed by the governor again to instruct that the DSS should take over. That is if we come out in mass and protest heavily. But let's still look at Panti. Let's believe that Panti will crack it up and bring the truth out. Let's wait. If nothing is now out from Panti, then we'll know certainly they are now back to as usual. So let's wait. Let's give benefit of the doubt. Let's give them a little time. Yes, DSS is equally come. So, and nothing can be done without this police and nothing. No civilian can bring the truth or charge the case to court. No civilian can charge the criminal matter to court. So as we speak, we don't know what to.
Yomi, lest I forget, I will be glad if you can DM me your WhatsApp number on my TikTok Messenger. I will have some things to discuss with you via the WhatsApp.
Tunisco, you have my number? Please let me share with you because I can't see the start.
Okay.
Ó lè lọ gbàgbé táwọn àfi ṣe tán.
Ẹ màá send ẹ̀ sí Mr. Olúkọ̀yà.
Yeah, please send it to me on my TikTok message. His number, his WhatsApp number. So Yomi, we will talk more. You know, when I come to your platform, I normally tell you one thing: talk less, talk less.
All right. Then, of course, of course.
I just decide today to analyze these things to you.
There are so many things I have not spoken about. That's the honest truth though. And Even if you need to know what I am stomaching.
I know.
Ẹ wo, kọ́lọ́ máa kọ́lọ́ máa fowó kọ́lọ́ máa fi owó kẹ́yìn lọ́rọ̀ wa.
You don't need to tell me. You don't need to tell me, Yomi. Yomi, you don't need to tell me.
Justice Why?
Sọ̀rọ̀ àwọn ọkàn wà tí màá ní kó ṣe. Tó dẹ̀ máa ṣe lọ tó dẹ̀ máa tó dẹ̀ máa ṣe lọ sórí tó máa ṣe lọ sórí ọ̀wọ́n table yẹn.
Gbogbo ẹ̀ tó bá ẹ gbọ́ tó bá sí owó Ẹ máa gbọ́rọ̀ mi.
It's just writing a petition.
Bàbá ẹ wo bí
I will tell you the how the so let me tell you one thing. I will tell you how those petitions will get to those tables.
Mr. Olukayode Mr. Olukayode, tell me when you get my WhatsApp number, but ẹ má jẹ ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fún ara bíi.
It's not about money.
There is no way all these things can be done. Ọmọ, they know why they are attacking under fún Yomi. Ẹ mọ̀ pé iṣẹ́ burúkú tó ń rán wọn nìyẹn pé you need to talk down on tó bá ti ní ọmọ kìtẹ́ mi bá
Yomi, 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 jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ, Yomi.
Tẹ́tí bá rówó mi ní dé sọ̀rọ̀ mi ní audience president ni.
The populace are tired about funding. O mọ iye tó ti o mọ iye tó ti gbà lọ́wọ́ àwa lọ́wọ́ àwa public, especially we in the diaspora, lórí ọ̀rọ̀ Mohbad tá a rí clear ni.
Ẹ máa gbọ́rọ̀ mi. Èmi ṣe gbọ́rọ̀ mi.
Ó ti sú àwọn èèyàn.
The point is this, Mr. Olukayode,
Yeah.
I don't understand. I understand the frustration of the funding because the main funding was sent somewhere. I understand that. But the cocoa of the matter is this. It's still the public, and the public still look like, oh, we're not getting the proper. Gbogbo nǹkan tá a ṣe ń ṣe ló yẹ kó ti wà. Èmi ò mọ reason táwọn ẹ ṣe allow kí gbogbo àwọn kinní kan gùrẹ́ kinní kan yẹn. They took over the whole stuff and they were only pegging you. Ìyẹn ń ṣiṣẹ́ fẹ́yàn kan ni. He's not in the league of those that will can ọmọ ọlọ́mọdé ní sọ̀rọ̀ fi punish rẹ̀ tó fi àjẹrù yẹn because gbogbo nǹkan gidi ẹ ká yọ CCTV, phone forensic, this one tó gbé wáyé. The only thing that will be left is the same coroner inquest that is already rounded up. Even gan ìjọba gan òde coroner inquest. The DPP and the police, nobody waited for coroner inquest. Wọ́n ti jálẹ̀, ó ti lọ, wọ́n ti lọ tipẹ́. Tèmi case lọ ló ti bẹ̀rẹ̀ ń kóòtù yẹn. Case ló ti bẹ̀rẹ̀ ń kóòtù yẹn. Wọ́n ti indict wọn, wọ́n ti charge wọn sí court, wọ́n náà ti gbé wọn lọ court gan. Èmi ò tẹ̀ pé spending ti lọ sí court, wọ́n ti bẹ̀rẹ̀ trial, wọ́n ti bẹ̀rẹ̀ case. So the fact remains that at the end of the day, the anything from the coroner inquest, but gbogbo orin tá à ń sọ yìí is the public. Public can push for anything. Kéèyàn tó lè lọ sọ́wọ́n lọ sí Abuja. Ẹ wo going to Abuja alone, going to seek an audience to make sure that I see probably, if not the president, see the wife of the president, take some key important people, kájọ lọ rí president àbí vice president àbí ìyàwó president to table the matter. Tọ́wọ́ bá dẹ̀ lè rí wọn yẹn, ká ṣe protest gidi l'Abuja, protest that will shake the National Assembly.
Because leading in front in the National Assembly will mean, and I must be willing and ready to be arrested. Mo gbọ́dọ̀ ready láti sọ pé mo fẹ́ kọ́ arrest mi kó lè di ariwo gidi, because tó bá ṣe arrest mi, tó bá gbé mi lẹ̀, I tún continue, and then the next thing will be, how can you be doing this as a justice system? Níbo ni nọ́ọ̀sì tí nọ́ọ̀sì tẹ́ ń gbé lọ, tẹ́ gbé lọ sí court? Àṣé nọ́ọ̀sì gan ò rí Mohbad, kò tiẹ̀ ṣe kankan. So where is the evidence tẹ́ máa lò against the nurse tẹ́ gbé lọ sí court? Who actually treated Mohbad? Ta ló wá, ta ló treat ẹ̀ on the level? Or there was no nurse ní on the level, they brought in a different nurse to come and act that role. Bí ìgbà tó yẹ kó òun treat Mohbad, òun gún lábẹ́rẹ́, kò dẹ̀ gún kankan. It might be everything said. Tọ́wọ́ máa dé court yẹn sì wọ́n á ní ESA ní gbogbo ẹ̀. Okay, ó treat, ó gún lábẹ́rẹ́, ṣe gbá kan ẹ̀, negligence. She has spent 4 months in police cell, so even if it's sentenced out to 6 months imprisonment, wọ́n á kọ́ ni kó máa lọ ni. Because with Miss Leno, Miss Denemo and a very light case, 6 months option of fine. But kókó bẹ̀ ni pé even as it is now, ẹ wo, I don't know.
It is well, my brother.
Ọlọ́run àṣẹ.
You can go to sleep. It's 12 in Nigeria.
Let's all go to sleep. We'll speak tomorrow.
God bless you. For us here, we are just entering 6:30 p.m.
Ah, ní kò ní súra, kò ní rẹwà, we'll fight on. Aluta continua.
in New York here.
Can you imagine?
God bless you.
We are not backing down. We are not backing down, but I know certainly that it will get to a stage I won't need to come to public to seek for money. I will have the funds available in my engine, and then I will be able to push hard, because that's what I have to do to get this. Èmi ò fẹ́ gbó dọ̀tí tí mò ń wá tí ẹni tí ò tẹ ṣan sí ọ̀la ẹ̀ wá ń dáwó kú, pure nonsense. Tó bá rí serious NGO mo ẹ jẹ́ actor yìí, gbogbo nǹkan tó yẹ kí n fi ṣe anything tó ti wà lẹ̀, a máa rìn débi pé àwọn part of government kọ́ máa sọ pé then let the boy get justice, torí one sided ló wà látijọ́ yìí. One sided tó dẹ̀ wà látijọ́ yẹn is because the entire family is with whoever doesn't want Mohbad to get justice. Don't even be surprised eventually gbogbo yìí máa fọ́ lẹ́pọ̀n tó bá yẹ kó kò sọba kankan bí kankan, kó jẹ́ pé àwọn tó pa àwọn ẹbí gangan ló lọ sábàbà pé kó bá wọn ṣe bẹ́ẹ̀ yẹn, kọ́rọ̀ yẹn kó lè favour àwọn ẹ̀ ṣọ́ọ̀kì pátápátá wípé ọba tó ń fi sí yẹn gan, wọ́n lọ bá àwọn ẹbí. I don't mean the entire family o, but tó bá ti involve ìyá.
Yomi, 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 do you remember, Yomi, do you remember what I said earlier? That ibi tá à ń fojú sí, ó lè má sí ọ̀nà níbẹ̀.
Because it's quite new setting. I understand.
Let's talk. You know what? Let's talk less. Let's leave everything to God.
That will be the whole stuff.
I will DM you. God bless you.
Mi kò lè sú mi ṣá o, but gbogbo kí ni ó wà frustrating.
Good night. Good night, brother. Good night.
All right, guys, we got to go. We've discussed this. We'll continue tomorrow, and then I know we're going to hit that spot very shortly. We'll hit it. We are getting there.